Ẹ wo bẹ́ ṣe tóbi tó, Olúwa Ọlọ́run gbogbo ayé, bẹ́ ṣe tóbi tó. Gbogbo ayé kò lè gbà yín, gbogbo ọ̀run kò lè gbà yín, Olúwa, bẹ́ ṣe tóbi tó. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ bàbá mímọ́, bàbá lólóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Nínú ọdún tó kọjá, ó dá wa láre, nínú èyí tá wà yìí, Babátúndé lè kàn sí, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Ọpẹ́ la ó máa dá f'Elédùmarè ọba mímọ́. Torí ẹ̀ ń gbọ́dọ̀ mi. Torí Babátúndé Ọlánìpẹ̀kun ni o. Every 30th of March ṣálọ́jọ́ ìbí ẹ o, Babátúndé. Ọkọ tí Mọ́jí Sọ́lá bèbí. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tiwa. Mo ní pé ó dúpẹ́ orí ànúgbà, ó dúpẹ́ torí ànúgbà, torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Túndé, ó dúpẹ́ orí ànúgbà, ó dúpẹ́ orí ànúgbà, torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Mo dúpẹ́ orí ànúgbà, mo dúpẹ́ orí ànúgbà, torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Ọlánìpẹ̀kun, ó dúpẹ́ orí ànúgbà. Ọlọ́jọ́ ìbí, ó dúpẹ́ orí ànúgbà, torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà o. Mo dúpẹ́ orí ànúgbà, mo dúpẹ́ orí ànúgbà, torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Ó ní kìí ṣe mímọ̀ ọ́n ṣe, kì máa ń ṣe agbára rẹ̀, kìí ṣe títóbi rẹ̀ o ló ṣe dá ẹ sí o bàbá. Kìí ṣe mímọ̀ ọ́n ṣe, kìí ṣe agbára rẹ̀, kìí ṣe títóbi rẹ̀ ló ṣe dá mi sí o bàbá. Babátúndé ló sọ fún mi pé a ọpẹ́ ló yẹ, a ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo wà láyé, a ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ, a ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo wà láyé, a ọpẹ́ ló yẹ. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu bàbá, máa yà mí lẹ́nu bàbá. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu bàbá o. Láyé Babátúndé ọmọ Ọlánìpẹ̀kun. Ọkọ Mojí, Mojí Sọ́lá, ọkọ Mojí bèbí o, mo kí ẹ kí ẹ gidi. Bàbá Tọ́pẹ́, bàbá tèmi Tọ́pẹ́ o, bàbá Dámilọ́lá o, mo kí ẹ síbẹ̀ yẹn. Ọlọ́jọ́ ìbí tèmi, ọpẹ́ lóye Elédùmarè. Èní ló pé 50 golden jubilee, 30 of March o, à ń bá iyọ̀ àbá ìdúpẹ́. Ó yá, Babátúndé ló ní wípé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o, Ọlọ́run tó tóbi.
Tó tóbi, Ọlọ́run bàbá àgbà o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà bàbá o, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Babátúndé, màmá ló ní kíkí ẹ dáadáa o. Ọlọ́kọ̀ tó gbé ẹ wá sáyé ń bí. Ekiso bọ́bọ̀ gangan ẹ̀gbọ́n rẹ̀ àtàtà. Wọ́n ní kí n bá ẹ kí ẹ dáadáa, wọ́n lọ kú ọjọ́ ìbí tèmi. Adémọ́lá ní kí ẹ, ó wá forin kan sí mi lẹ́nu. Ó ní, "Oh Lord, I'm very very grateful for all you have done for me. Oh Lord, I'm very very grateful. I'm saying thank you, Jesus."
Oh Lord, I'm very, very grateful for all you have done for me. Oh Lord, I'm very, very grateful. I'm saying thank you, Jesus.
I never know you will favor me this way. I never know you will favor me this way. I never know you will favor me this way. You will favor me this way. Thank you, Jesus.
I never know you will favor me this way. I never know you will favor me this way. I never know you will favor me this way. You will favor me this way. Thank you, Jesus.
Babátúndé, ìwọ lẹ́gbọ́n ti jú mi bèbí. Ẹ̀gbọ́n ti gbé mi sọ́lá. Gbogbo wọn náà ní kí n kí ẹ dáadáa. Ọlọ́jọ́ ìbí tèmi. Wọ́n ní wọn ò mọ̀dí tó fi fẹ́ rán rẹ̀. Wọn ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. Wọn ò mọ̀ o, wọn ò mọ̀ o, wọn ò mọ̀. Wọ́n ṣá mọ̀ pé Jésù fẹ́ràn rẹ̀. Túndé.
Wọn ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. Wọn ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. Wọn ò bá òun ò mọ̀, wọn ò mọ̀. Wọ́n ṣá mọ̀ pé Jésù fẹ́ràn rẹ̀.
Gbémisọ́lá ló ní wípé ó dúpẹ́ orí ànúgbà. Ó dúpẹ́ orí ànúgbà torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Túndé.
Ó dúpẹ́ orí ànúgbà. Ó dúpẹ́ orí ànúgbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
Ó yá ọkọ tí mo jí bèbí, ọdún pàṣẹ kẹrẹ ọmọ àtìpá. Àwọn tọ̀yọ́ Aláàfin, mo kíyẹ kíyẹ síbẹ̀ yẹn o, nítorí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlọ́lá tí mo rí rí, Babátúndé ọmọláni pẹ̀kun. Ó àjùwé júwe
ẹlẹ́ ò mọ̀lé wa.
Ayé ilé o,
Àjùwé júwe ẹlẹ́ ò mọ̀lé wa. Ilé ọ̀làlẹ̀ ọ̀tẹ́ ò mọ̀. Àjùwé júwe ẹlẹ́ ò mọ̀lé wa.
Ọlọ́jọ́ ìbí tèmi, ó ti wá wọ 50 lọ́lá Elédùmarè ọba mímọ́. Babátúndé, wàá ṣe 60, wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100, wàá ṣe 110, wàá ṣe 120.
Àkàlàmàgbò, àkàlàmàgbò, ẹ̀ gbádùn jẹ́ Túndé bọ̀bọ̀ jó fún mi.
Babátúndé ọmọláni pẹ̀kun, Ẹ̀mí ẹ̀ á ṣe é kú pọ̀. Fẹ̀sọ̀ máa jó, ìjó ní nǹkan. Abúrákín Abúradémọ́lá, ẹ̀gbọ́n júmi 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 jùmọ̀kẹ́, ẹ̀gbọ́n tí dẹ́mi sálámì bèbí. Gbogbo yín lẹ parapọ̀ tẹ́ ní kí n bá wọn kí ẹ pẹ̀lú mọ́mì mi o, máa mo nínú re. Ẹ wá gbọ́, àánú lórí gbà o.
Adé orí ọ̀kín.
Démọ́lá ó ní bá ń kí ẹ dáadáa o. Babátúndé Ọlánìpẹ̀kun, bàbá Tọ́pẹ́, bàbá Dámì. Mọ́ gbọ́ ó, òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè.
Torí pé mo wà, a ó yìn ọ́ o bàbá.
Happy Golden Year Celebration, Babátúndé Ọlánìpẹ̀kun